A kí yín, ẹ̀yin ọ̀rẹ́ wa níbi gbogbo tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ fún àǹfààní àkókò láti mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ayé àti ilé yín wá. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Ìrìn àjò ìgbàlà lè jìnnà débi wípé nígbà mìíràn èṣù agbógun ti wà bí ká padà sẹ́yìn.
Lónìí lórí ètò GCK ojoojúmọ́, olùṣọ́ àgùntàn yóò máa kọ́ wa nípa ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run àti agbára àjíǹde rẹ̀ láti tọ́ wa sọ́nà kí ó sì tún ayé wa ṣe lákọ̀tun.
Olùṣọ́ àgùntàn Kúmúyì nìyí.
Nígbà tí ẹnìkan bá káàárẹ̀, tó ti rẹ̀ ẹ́, tó ti sú u, tí ò lókun mọ́, tí èjìká rẹ̀ ti dà sílẹ̀, ẹsẹ̀ rẹ̀ ti ń gbọ̀n lẹ̀, kò sí eegun ẹ̀yìn mọ́, ó wá ń rìn, ó lè sọ wípé ó nílò ìsọdọ̀tun. Ẹ mọ̀, nínú ayé wa gẹ́gẹ́ bí Kírísítẹ́nì, ó ti jẹ́ Kírísítẹ́nì onígbàgbọ́, ojúlówó onígbàgbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí, láti ka Bíbélì, ojú rẹ ti ń ṣe bàìbàì, láti gbé kó o sì dúró fún òdodo láì gbọ̀jẹ̀gẹ́, ó dàbẹ̀ ni pé ẹsẹ̀ rẹ ti ń gbára wọn, ó lè dúró ṣinṣin bó o ṣe ń dúró gbẹngbẹng ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn nígbà tó ṣẹ̀ di onígbàgbọ́, láti wá mọ̀ jà gidigidi fún ìgbàgbọ́ tá a ti fi lé àwọn èèyàn mímọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Hàn báyìí ó jáfáfá bó o ṣe rí ní àwọn ọdún wọn ni. Ó dàbí kó ti ń rẹ̀ ọ́, ó dàbí ẹni wípé o ti ń gbẹ, ó dàbí ẹni pé ò léegun mọ́, kò sókun mọ́, kò ságbára mọ́. Ṣùgbọ́n bí àtìṣe wá tá a wá ṣe ìkéde nípa àjíǹde Jésù Kristi, agbára àjíǹde yìí ní ọ̀nà ọ̀tun tó wá wá sínú ayé rẹ, ìsọdọ̀tun. Port Harcourt ìsọdọ̀tun, Nàìjíríà ìsọdọ̀tun, ilẹ̀ adúláwọ̀ ìsọdọ̀tun, Asia, Amẹ́ríkà, Yúróòpù. Nígbà tí agbára yìí, agbára jíǹde tó bá wá sínú ayé rẹ, ìsọdọ̀tun lórúkọ Jésù, ọkàn rẹ yóò dọ̀tun, àyà rẹ yóò di ọ̀tun, okun rẹ yóò gba ọ̀tun, agbára rẹ yóò dọ̀tun, ìríran rẹ, ìtànṣán rẹ yóò gba ọ̀tun, ìsọdọ̀tun, ẹ̀kúnrẹ́rẹ́ ìsọdọ̀tun nípasẹ̀ àjíǹde Jésù Kristi. Mo sì gbàdúrà pé lónìí yìí, ìsọdọ̀tun nínú ẹ̀dá rẹ, ìsọdọ̀tun nínú ẹ̀rí ọkàn rẹ, ìsọdọ̀tun nínú àyà rẹ, ìsọdọ̀tun nínú ọkùnrin tinú rẹ, ìsọdọ̀tun lórúkọ Jésù. Ẹ mọ̀, tí o bá ti ń lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yẹn fúngbà pípẹ́ báyìí, ẹ̀rọ inú rẹ̀, ẹ́ńjìn rẹ̀ ó ti ń gbó, ara rẹ̀, ẹ̀yà ara rẹ̀ ti ń gbó, àní stẹ́rì rẹ̀ gan ó ti ń gbọ̀n. Nígbà mìíràn ó dàbí ẹni pé yóò le, bí ẹni pé ò lè wà mọ́. Ọwọ́ á ń gbé lọ sí ibi tó ti rà á, wọ́n wá tún ṣe fún ẹ, wọ́n tún gbogbo ẹ̀yà rẹ̀, gbogbo bóòtù rẹ̀, gbogbo ẹ̀yà ara rẹ̀ ó dọ̀tun. Ó wá padà wá, wá gbé padà, ó fi kọ́kọ́rọ́ sí lẹ́nu, àní ohùn rẹ̀ gan bó ṣe máa dún, ìrìn rẹ̀ ó ti yàtọ̀ báyìí, ohun gbogbo nípa rẹ̀ pátápátá ti yàtọ̀. Ohun tí ìsọdọ̀tun ṣe nìyí nínú ọkàn wa, nínú ẹ̀mí wa, nínú àyà wa, nínú ìhùwàsí wa, nínú ìṣe wa. Ìsọdọ̀tun wà, kì í ṣe ìsọdọ̀tun ráńpẹ́ o, ìsọdọ̀tun ní ẹ̀kúnrẹ́rẹ́ nípasẹ̀ àjíǹde Kristi. Ẹ wo Róòmù orí 8, mú kẹsẹ̀ 11. Róòmù orí 8 ẹsẹ̀ 11. Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, kì í ṣe nínú ọpọlọ rẹ o, nínú àyà rẹ, tí ó bá ń gbé nínú rẹ, kò kì í ṣe ìmọ̀ ọpọlọ, Ṣùgbọ́n nínú ìrírí bí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ yín ara kíkú yín di ààyè pẹ̀lú. Ń gbọ́ àmì níbẹ̀ yẹn. Sísọ ara kíkú rẹ̀ di ààyè nípasẹ̀ ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín.
Àwọn kókó tí a ti rí dìmú nìyí. Àkọ́kọ́, ẹ̀mí mímọ́ nìkan ló lè sọ wá jí o, ọ̀rẹ́. A sì nílò kí a gba àdúrà gidigidi kí ẹ̀mí mímọ́ lè ràn wá lọ́wọ́. Ìkejì, orin 80 ẹsẹ̀ 17 títí dé 19 wípé, jẹ́ kí ọwọ́ rẹ kí ó wà lára ọkùnrin ọwọ́ ọ̀tún rẹ nì, lára ọmọ ènìyàn tí ìwọ ti múlẹ̀ fún ara rẹ. Bẹ́ẹ̀ lé àwa kì yóò padà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Mú wa yẹ, àwa ó sì máa pe orúkọ rẹ. Tún wa yí padà. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Ìkẹta, gẹ́gẹ́ bí ènìyàn nínú ìrìn àjò ìgbàlà, a lè ṣìnà, ṣùgbọ́n a kò gbọ́dọ̀ pàdánù òdodo ọkàn. Eléyìí ni yóò mú ìròbìnújẹ́ ọkàn tí a nílò wá. Ọlọ́run kì yóò gan ìròbìnújẹ́ ọkàn. Ìkẹrin, àṣeyọrí níkẹyìn pín sí ọ̀nà méjì o, ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, Ọlọ́run kì í fi ènìyàn tirẹ̀ sílẹ̀.
Jẹ́ kí a gbàdúrà pẹ̀lú rẹ.
Sọ fún Olúwa bó ṣe ń dìde dúró, kò ní Olúwa, èmi mọ̀ nìyí, mo fẹ́ ìdáríjì rẹ, èmi nìyí, mo fẹ́ ìgbàlà rẹ, èmi nìyí, mo wà níbí, mo fẹ́ àlàáfíà ọkàn, mo fẹ́ ìsinmi nínú ọkàn mi. Sọ fún Olúwa bó ṣe dìde dúró, kó sọ fún Olúwa. Ó mọ̀ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí ó mọ̀ pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí ló ti mú ọ wá sínú wàhálà, òde ń jẹ́wọ́ rẹ̀ fún Olúwa. Bó ṣe ń gbà mí lálàlẹ́ yìí, bó ṣe ń dáríjì mí lónìí, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa ìrànlọ́wọ́ rẹ, n kò tún ní padà sí inú àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí mọ́. Ọtí mímu ó ti lọ, sìgá mímu tàbí ohunkóhun tó ń fà ó ti lọ, ìgbé ayé èérí, ìgbé ayé ọ̀bùn ti lọ, ìgbé ayé ẹ̀tàn ó ti lọ, ìbíbọ òrìṣà, òrìṣà bíbọ ó ti lọ, ìwà ìkà, ìwà ipá ó ti lọ, olè jíjà bóyá pẹ̀lú àwọn ẹgbẹ́ adigunjalè tàbí ìwọ nìkan ó ti lọ, àgbèrè àti panṣágà ó do ìgbàgbé nínú ayé rẹ. Olúwa, mo fi ohun gbogbo lé Kristi lọ́wọ́ báyìí. Mo nílò ìdáríjìn, mo sì yí padà kúrò nínú gbogbo àwọn ìwà ibi yìí. Olúwa, mú wọn kúrò, kí ó sì mú gbogbo àìṣedéédè mi kúrò, gbogbo ẹ̀ṣẹ̀ mi, mú wọn kúrò nínú ayé mi, kó o mú wọn jìnnà réré bí ìlà oòrùn sí ìwọ̀ oòrùn. Mo gbàgbọ́ Olúwa. Lọ́gán tó o bá gbàgbọ́, Olúwa ti ṣe é. Ó fún wa ní ìlérí tí òun ò lè ṣèké. Ó sọ pé pè mí, èmi ó gbọ́ ọ́ là. Ó ti ké pè é, gbàgbọ́ wípé ó ti gbà ọ́ là. Ayọ̀ ìgbàlà yóò sì fẹsẹ̀ múlẹ̀ nínú ọkàn rẹ. Ìgbé ayé ọ̀tun yóò di èyí tá a fi fún ọ. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín torí olúkúlùkù tí wọ́n ti ṣe ìdámọ̀ ní èrè ìdí ìrora, ìyọlẹ́nu, ìjìyà fún ẹ̀ṣẹ̀. Wọ́n sì ti jẹ́wọ́, wọ́n sì ti ronúpìwàdà, wọ́n sì ti jọ̀wọ́ ẹ̀ṣẹ̀ wọn, àìṣedéédéé wọn fún yín gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ti ṣe. Ẹ mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, ká ẹ mú jìnnà réré gẹ́gẹ́ bí ìlà oòrùn sí ìwọ̀ oòrùn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì báyìí, ẹ fún wọn ní ìbàlẹ̀ ọkàn, ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà.
Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ọ̀tun bí ẹ̀dá tuntun. Ẹ fi ìdí rẹ̀ mú ìdí ìgbàlà yìí múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní yìí àti ní ibi gbogbo. Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Gbé ọwọ́ rẹ sí ibi tó ti ní ìṣòro yẹn, kó o na ọwọ́ kejì sókè. Ojú rẹ fọ́ níbí, gbàgbọ́, ojú yẹn yóò là, wàá ríran. Ó yarọ, gbàgbọ́, wàá rìn. Ìṣòro kí ṣòro tó o bá lè ṣàwárí rẹ̀, egungun ló ṣẹ́ lálẹ́ yìí yóò jẹ́ alẹ́ ẹ̀rí rẹ. So ti ṣe tán, ọ̀run ti ṣe tán fún ẹ bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé Kristi ó ti mú gbogbo ègún kúrò pátápátá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà Olúwa, gbàdúrà, ẹ já gbogbo agbára ègún kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo àjàgà láti ọ̀dọ̀ ọ̀tá, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí ní orúkọ Jésù. Bí ẹ ti ṣe dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ wo àìsàn wọn sàn, ẹ la ojú afọ́jú, ẹ jẹ́ kí adití gbọ́ràn, ẹ jẹ́ kí arọ kó dìde kó bẹ̀rẹ̀ sí rìn, ẹ jẹ́ kí ibi tó wú, gbogbo ibi tó tóbi nínú àgọ́ ara wọn kó jò kúrò báyìí. Ẹ jẹ́ kí gẹ̀gẹ̀ ọrùn kó di fífagilé báyìí. Olúwa, gbogbo ìjìyà tí iṣẹ́ ọ̀tá nínú ayé wọn, Olúwa, mo gbàdúrà, gbogbo àìsàn, gbogbo ìjìyà, gbogbo ìdálóró kó di mímú kúrò lórúkọ Jésù. Olúwa, gbogbo àwọn ìṣòro lọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni, ìpọ́njú, àléébù, àìsàn ọlọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni níbikíbi, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Àwọn àrùn kògbóògùn, mo pàṣẹ fún ọ báyìí, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Ní ibi gbogbo báyìí, Olúwa, ẹ fi ara yín hàn, ẹ fi agbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn ní ibi gbogbo níhìn yìí, níbi tá a wà níbí, ní ibi gbogbo ní òde. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ nítorí pé a mọ̀ pé ẹ ti ṣe é. A ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀run wá, a ti fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wa. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò yín GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn, ó sì dá wa lójú pé ẹ ti rí bùkún gbà bí àwa náà ti rí gbà lónìí. A sì ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú láti máa sopọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè bá ti máa nà án sórí afẹ́fẹ́ ní onípele jìpele. Ẹ ṣé, k'Olúwa Ọlọ́run kó bùkún.